Lásárì ti kú, mo pariwo.
Bí kú bá fẹ́ pẹ̀dá láyé yìí, á rí nǹkan kan mú dání. Kọlọ́run jọ̀ọ́ kó má fi ikú tó yáwọ́ pa wá. Ní ọjọ́ Sunday ní ọjọ́ tí wọ́n dolóògbé, ọjọ́ yẹn ló bọ́, Sunday ló bọ́ sí. Ní àárọ̀ ọjọ́ yẹn, wọ́n fẹ́ lọ sí Èkó ní LTV 8 látàbẹ́òkúta. Wọ́n fẹ́ lọ submit master iṣẹ́ wọn kan fún marketer wọn, torí iṣẹ́ yẹn fẹ́ jáde, kí wọ́n dẹ̀ ṣèpolówó iṣẹ́ yẹn. Òun ni wọ́n ń lọ sí Èkó fún. So wọ́n dẹ̀ ti kúrò nílé láàárọ̀. Wọ́n ń lọ lọ́nà, òun ni accident yẹn wáyé tó fi di wípé wọ́n jáde láyé. So kì í ṣe poison, accident ni wọ́n ní. So ìgbà tí òkìkí dẹ̀ máa kàn wípé accident ṣẹlẹ̀, gbogbo wa la lọ sí hospital tí wọ́n kó gbogbo wọn lọ, torí àwọn nìkan ṣoṣo ló wà nínú mọ́tò. Ìgbà tá a dẹ̀ débẹ̀, wọ́n tiẹ̀ jẹ́ k'anybody gan wọlé rí wọn níbi tí wọ́n wà. Ṣùgbọ́n gbà tí èmi dé hospital yẹn, mo lọ bá matron tó wà ní charge, mo dẹ̀ ṣàlàyé, mo explain ara mi fún wọn. Wọ́n dẹ̀ ní okay, àwọn á fún mi ní opportunity láti lọ rí wọn níbi tí wọ́n wà. Èmi gan tiẹ̀ mọ̀ pé wọ́n ti kú. So ìgbà tá a débẹ̀ ni matron yẹn sọ fún mi wípé wọ́n ti kú, pé wọ́n ti jáde láyé. So èmi mo ṣẹ̀ jáde tí mo wá sọ fọ́pọ̀lọpọ̀ wípé wọ́n ti dolóògbé. So kì í ṣe poison, kì í ṣe any other thing than pé wọ́n ń lọ sí Èkó, wọ́n dẹ̀ l'accident lójú ọ̀nà tó fi jáde láyé.
Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, nígbà tí wọ́n pè yín, níbo ni ẹ wà lọ́jọ́ náà lọ́hùn sá?
Ah, mo rántí dáadáa. Ilé ọ̀dọ̀ mi ni mo wà lọ́jọ́ yẹn. Ó yẹ ká dìjọ lọ sí Èkó yẹn ní ọjọ́ yẹn ni, torí mo lè sọ wípé tí wọ́n bá travel bẹ́ẹ̀ yẹn, 100%, èmi àti wọn á dìjọ rìnrìn tí ò less than 95%. Ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe lẹ́dàá máa rìn nílé ayé yìí náà ló máa rìn. Ọjọ́ yẹn, èmi ní nǹkan kan tí mo fẹ́ ṣe, mo níṣẹ́ kan tí mo fẹ́ bá àwọn kan ṣe, ìyẹn ni mo ń prepare fún. Lọ́n fi sọ pé kémi jókòó, táwọn bá dé, àwọn máa wá bá mi láti ṣe preparation lórí iṣẹ́ tí a fẹ́ ṣe, ní ò jẹ́ kémi lọ. So immediately tán dẹ̀ ti pè mí báyìí ni mo ti dìde tí mo lọ sí hospital lọ́jọ́ yẹn, kó tó di pé òkú wọn la dẹ̀ padà bá lọ́jọ́ yẹn. Àbí ìrìn àjò èmi àti late Alásàrì bó ṣe ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ní bí ọdún 29 tí mo sọ pé a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tá a wá kọ́ṣẹ́ ní ọ̀dọ̀ Ọláìyá Igwe, mo bá wọn níbẹ̀ ni gẹ́gẹ́ bí ọ̀gá tí àdìjọ ń kọ́ṣẹ́ ní ọ̀dọ̀ Ọláìyá Igwe nígbà yẹn, torí Ọláìyá Igwe òun ni a mọ̀ gẹ́gẹ́ bí ọ̀gá gbogbo wa. Ṣùgbọ́n irọ́ ni wọ́n gẹ́gẹ́ bí tí a rí, tá a bá tí a dẹ̀ mọ̀. Irọ́ ni àwọn Ọláìyá, late Alásàrì, Wáídì Ìjàdù Adédìméjì, Ṣèyí Crown, Adélékè Adétútù, irọ́ ọ̀rẹ́ ni wọ́n. Ṣùgbọ́n gbogbo àwọn tí mo sọ yìí náà ńlá rí wípé Ọláìyá ni wọ́n jẹ́ ọ̀gá sí gbogbo wa. So nígbà tí àwa kọ́ṣẹ́, tá a jẹ́ ọmọọṣẹ́, là ń ṣe kúbẹ́ kúbẹ̀kúbẹ́ lábẹ́ wọn, kó tó di wípé wọ́n rí wa nírìí ẹni tí ó máa wúlò fún wọn, tí wọ́n fi mú wa mọ́ra ní gbogbo àsìkò yẹn. Wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ tí ó máa wúlò fún àwọn, wọ́n jẹ́ kí wọ́n ló jẹ́ kí wọ́n fà wá mọ́ra ní gbogbo ìgbà yẹn. Mo dẹ̀ lè sọ categorically wípé gbogbo iṣẹ́ tí Ahmed Alásàrì tí wọ́n ṣe nígbà tí wọ́n wà láyé, èmi ni mo ní àǹfààní láti manage àwọn productions yẹn then kó tó di pé wọ́n jáde láyé. So bí a ṣe mọ́ra tí a fi jọ ṣiṣẹ́ papọ̀ òun nìyẹn kó tó di pé wọ́n dolóògbé.
Owólabí Àjàsá tí tó jẹ́ gómìnà wa nípínlẹ̀ Ògùn bí tí wọ́n pè mí pé ẹ ló yà Ṣàpọ̀n, Lásárì ti kú. Mo pariwo, mo ní láéláé, Àlásàrì ò lè kú. Ńbo lẹwà náà wà ní FMC. Àwọn FMC mọ̀ pé wọ́n gba àlejò títí tá a fi lọ embalm wọn sí mọ́ṣúárì tó wà ní Arò. Ibẹ̀ la lọ embalm wọn sí kó tó di pé oníkálukú wá padà kásẹ̀ tó wá dájọ́ tá a fi sin wọn. Ìṣọ̀lá, wọ́n jẹ́ bàbá sí mi, wọ́n dẹ̀ jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́, àwọn náà nífẹ̀ẹ́ mi.
Nígbà tó wà láyé, wọ́n bá fún wa níṣẹ́ wípé ká ṣe, tí a bá tètè get dialogue tí wọ́n bá fún wa, bóyá à ń gbọ̀n, àwọn ẹlòmíì á ní mo mọ̀rọ̀ sọ, máa sọ̀rọ̀ gan, but tán bá gbé kámẹ́rà yìí tì, ọ máa pòfo lónìí. Tá bá ti wá ń jáyà yẹn, Àlàsàrè ló kàn máa bọ́ sẹ́yìn kámẹ́rà. A ní ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀, ó máa sọ, ó máa sọ, ó máa sọ, tá a dẹ̀ máa sọ, tọ́lọ́run dẹ̀ máa gbà bẹ́ẹ̀. Àlàsàrè jẹ́ èèyàn kan tó jẹ́ wípé tó bá sọ wípé Lékan Ọlátúnjí lòun rí nínú iṣẹ́ tó fẹ́ ṣe yìí, mi ì mọ bí ẹlòmíì ṣe lè kọjá níwájú ẹ̀ tó máa dàbí Lékan Ọlátúnjí yẹn. Ó máa make sure pé Lékan Ọlátúnjí yẹn gangan lòun fẹ́ lò. Wọ́n jẹ́yàn tó jẹ́ pé wọ́n máa ń ní ìpinnu, wọ́n jẹ́yàn tó jẹ́ pé wọ́n ń farabalẹ̀, wọ́n jẹ́yàn kan tó jẹ́ wípé ó ní sùúrù, aláàánú ènìyàn ni. Níbi tí mo mọ ọ̀gá mi dé, tá bá fẹ́ wọ location ìsídà tiwọn ọ̀ọ́, wọ́n pè wọ́n síbẹ̀, wọ́n máa ń ní àwọn oògùn kan nínú mọ́tò. Ẹ̀wọ̀n kan máa wò ẹ́ báyìí pé kí ló tún ṣe ẹ́, kí ni ẹ tún ti bẹ̀rẹ̀, wà á máa bọ̀, wá bọ̀, ó máa mú ẹ lọ síbẹ̀. Tó bá jẹ́ pé oògùn òyìnbó ni á fún ẹ tí wàá dẹ̀ wà òkè, tó bá jẹ́ oògùn ìbílẹ̀, àwọn ẹ̀rẹ́ igi tí wọ́n máa ń rẹ jẹ̀dí, ibà, àwọn àgúnmu yẹn, wọ́n máa fún yàn tó jẹ́ pé ara èèyàn ó máa dúró. Wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé ìwọ àti wọn kẹ́ máa jà, tó bá jẹ́ pé wọ́n náà rí ní iṣẹ́ yẹn, wọ́n á rán èèyàn sí pé ẹ lọ bá mi bá o, mo fẹ́ ṣiṣẹ́ o, òun dẹ̀ ni mo rí ń bẹ̀. Tó bá sọ pé òun ò ṣe, tó bá dẹ̀ gbà láti ṣe, èlò ló fẹ́ gbà. Irú èèyàn kan ga mi jẹ́ nìyẹn. Ah, ikú wọn sóò dùn mí gan, torí pé mo ti rò pín pé mi ò lè ṣiṣẹ́ tíátà yìí mọ́. Nígbà tí wọ́n kú ni mo ti ń decide pé, ah, ta lẹni tí mo fẹ́ fojú jọ. Bí nǹkan táwọn èèyàn bá ń dà mí láàmú pé àwọn fẹ́ fẹ́ mọ́ ní ìyàwó Àlàsàrè ni mí, títí títí tán fi kú, àwọn ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ wípé Àlàsàrè ọ̀gá mi ni, pé kò sí nǹkan kan tó wà láàárín mi àti wọn ju ọmọọṣẹ́ sí ọ̀gá lọ. Kò sígbà tí mo rántí tí ò kí ń tọkàn mi ò kí ń dààmú, tó lásìkò yìí gangan ló yẹ kí wọ́n máa jẹ iṣẹ́ ọwọ́ wọn, àwọn èèyàn tí Ọlọ́run ti tara wọn dìde, àwọn èèyàn tí Ọlọ́run tara wọn tó ti ara wọn dìde, ó pọ̀ gan o. Wọ́n pọ̀ tí mi ò fẹ́ dárúkọ, but táwọn èèyàn bá ń wo program yìí, ẹlòmíì ó máa máa rókì inú ẹ̀ pé, ah, òótọ́ ọ̀rọ̀ ni ẹni yìí sọ. Kọ́lọ́run bá mi ṣekú nísìnyí fún ọ, kọ́lọ́run bá mi dá àwọn ọmọ wọn sí, ilé tó fi sílẹ̀, ọmọ tó fi sílẹ̀, aya tó fi sílẹ̀, kọ́lọ́run bá mi fi ààbò ẹ̀, kó bá mi fi bò wọ́n. Ẹ ṣé.